Adé. Adé. Ó tún ti wẹ̀ ń bẹ́yẹn, ó ti ṣó mi lẹ́nu yẹn. Bí ó dẹ̀ wá kitchen, ọkọ mi. Ó lè ti máa bá mi ṣe breakfast bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kí n sùn padà, bá mi gbé wá. Máa jẹ breakfast in bed. Ah, ah. Doorbell. I expect èèyàn kankan bí báyìí náà. Kò dẹ̀ sí èèyàn kankan tó mọ̀ pé àwa ń lé wa ń bàdàn bí báyìí. Ah, bó ló wá wà tí ó ṣílẹ̀kùn fún un? Eh. Ah, ah. Níbo ni máa yí wá wà báyìí? Eh? Who is this man, for Christ's sake? Wàhálà máa wà dé báyìí o, àbí? Where can it be? Àbí ṣóun ló wà lẹ́nu ọ̀nà ni? Báwo ló ṣe bọ́ta? Tó bá dẹ̀ jẹ́ pé òun ló wà ń ta ẹ̀, nǹkan tí máa fi ojú ẹ̀ rí lénìí. Ah! Á dẹ̀ jẹ́wọ́ ibi tó lọ fún mi. Ah ah.
How are you?
Ah, ṣé wà okay?
Yeah. Báwo ni, káàárọ̀?
Ẹ káàárọ̀.
Yeah. Adé ńkọ́?
Ah, ah. Ẹ báwo lẹ ṣe mọ̀ pé a wà ń bí báyìí?
Ah, Adé pè mí lálẹ́ àná náà, ó ní kí n jí wá bóun bí báyìí.
Ó pè yín lálẹ́ àná kí?
Ó pè mí lánàá náà, ó pè mí lálẹ́, ó ní kí n jí wá bóun bàdàn bí báyìí.
Ah, Adé pè yín lálẹ́ àná kí?
Yes.
Alẹ́ àná tẹ́ ń sọ yẹn, ó ti wà alright. He was kind of drunk. So mi mọ time tó pè yín tí.
Kò sí bó ṣe lè wà alright, ó wà conscious, ó gbé fóònù pè mí pé kí n jí wá bóun bí báyìí.
And at the same time, kò possible kò pè yín kí n má mọ̀ because kò kí n hide nǹkan kan from me.
Gbàgbé yẹn, báwo lèmi ṣe fẹ́ mọ̀ pé wà ń bàdàn? Òun ló pè mí pé kí n sáré wá láàárọ̀, pé nǹkan kan ta fẹ́ discuss, because èmi náà máa padà sékòó. Yeah.
Adé tẹ̀ ń sọ́nsìn is not even around. Kò sínú ilé, mo kàn jí mi rí inú bedroom, mo bọ́lẹ̀, òun ni mo ṣì ń wá ipe ń bo ló lọ.
Ah, kò sínú lẹ́kẹ̀ẹ́, ibo ló lọ? Òun ló pè mí pé kí n wà náà. Ah, èmi náà láti padà sékòó.
Ah, kò sínú ilé báyìí o, because he's nowhere to be found. Bóyá kẹ́ ẹ pe fóònù ẹ̀, tó bá gbé, á dẹ̀ lè sọ ibi tó wà fún wa. Because I don't even know.
Nọ́mbà wà off.
Nọ́mbà wà off kẹ́.
Ó lọ ẹ̀kọ́ kú òun lé, kò sọ ibi tó ń lọ fún ẹ.
Kò sọ, mi ò rí láàárọ̀ yìí.
Nọ́mbà yẹn ò lọ.
Ẹ try other number.
Èmi ò ní yẹn, bí a kò fún mi.
Okay, I can type it. Ẹ wà. I don't understand.
Ìyẹn náà wà off.
Ìyẹn náà wà off kẹ̀.
Yeah.
Ah, kí ló lè wá ṣẹlẹ̀? Ah, kò lọ.
Òun náà wà off, kí ló ṣẹlẹ̀? Ibo ló lọ? Kò dẹ̀ sọ ibi tó ń lọ fún ẹ.
Kò sọ, mi ò tiẹ̀ tí ì rí láàárọ̀ yìí.
Ó dẹ̀ sure pé kò sínú ilé ìṣá?
Kò sínú ilé, everywhere mo ti wò ó.
Ó ti wo gbogbo restrooms pátá?
Everywhere, mi ò rí, àbí? Nígbà tí ò ṣàbẹ̀rẹ̀.
Jẹ́ kí n bẹ́ẹ̀ wo. Ah. Adé! Adé!
Kò sínú ilé, I've checked everywhere.
Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú. Ṣorí tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, jẹ́ ká máa farabalẹ̀ gan. Bó ṣe sáré rush tó lọ pọ́lọ́pàá yẹn, kò tí ì ju 12 hours lọ. Ṣó ti pé 12 hours pàápàá ṣá? Kò ì pé 12 hours now. Ah, ṣé wọ́n pa àwọn ọlọ́pàá Nàìjíríà, ó ní wọ́n pé gan. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, yàtọ̀ sáwọn ọlọ́pàá àgbẹ̀gbẹ̀ o, mi ò rí ọlọ́pàá ìlú kankan tó efficient wọn. Yes, wọ́n á mú fish out ọ̀daràn yẹn ṣáà ni. Bó ṣe sáré bẹ́ẹ̀ tó lọ report tó ṣe báyẹn, ah, ìwọ sì ò mọ̀ lọ́dọ̀ wọn. Èmi fúnra mi mi ò mọ̀.
But calm down, calm down. Mo fẹ́ assure ẹ pé èmi ò, mi ò ní dákẹ́. Ah, ṣé Adé máa wá lọ bẹ́ẹ̀ ni? Kí lè ní tó ṣú, ó dá mi lójú pé Adé máa fẹsẹ̀ ara ẹni wá bá wa. Ah, ah.
Ẹ ṣé.
Ó wá pẹ́ tán táàrí rẹ̀ rí àárọ̀ ọ̀la ni. But èmi máa padà lọ sẹ́kọ̀ọ́, okay?
Bẹ́ẹ̀ni náà.
Máa padà, máa bẹ̀rẹ̀ sí ní make gbogbo calls tó yẹ kí n make pátápátá. Do you understand? Mi dẹ̀ ní fi ẹ́ sílẹ̀, màmá bá wọn náà sọ̀rọ̀.
Ẹ ṣé gan.
Because mi fẹ́ kí kankan ṣẹ́ kí Adé wá dé tán wá sọ pé, "Ah, mo dẹ̀ fìyàwó òun lẹ̀, mo jẹ́ kó go through stress báyìí." I don't want that.
Ẹ ṣé gan.
At the same time, ó dá mi lójú pé tí Adé bá dé, àwa fúnra wa máa scold ẹ̀. Ó máa ní láti apologize irú ènìyàn sì torí yìí. Tó wá fi everybody sí wàhálà, tó kó wa sí yọ́yọ́.
Bẹ́ẹ̀ni.
So just calm down, alright?
Ẹ ṣé gan. Thank you.
Calm down, darling. Calm down. Bella, it's alright.
Ẹ ṣé gan. Thank you.
It's okay.
Thank you.
It's alright.
Ẹ ṣé gan ni.
Ah, Ọlọ́run, bó bá rẹ̀ ṣe soft. Ọlọ́run ò ní jẹ́ kọ́kọ́ wèrè padà wá kí n lè fọ́ lẹ́nu, kí n gbá róbó ẹ̀ dànù. Káì! Bọ́bọ́ wèrè yìí ń gbádùn. Ah, Adé, ò ní wá mọ́.
Ah, you mi rè.
Ẹ kí ló wá ń ṣe yẹn?
You, this is my naked picture.
What are you doing?
Kí ló wá lórí fóònù ẹ?
Kí ló ń ṣe yẹn? Òun delete ẹ̀.
Mo ti
Bá mi fún mi, bá mi fún mi, bá mi fún mi. Ṣé wọ́n sọ fún ẹ pé mi mo snap ẹ̀? Ẹ́?
Kí ni naked picture mi wá lórí fóònù ẹ̀ náà?
Now, wait, Moyo, farabalẹ̀, calm down.
Wọ́n kọ́.
Number one ló send picture sí mi.
Ta ni number one? Is number one.
Number one ẹ̀yẹ náà, kí ló tó ń ṣe bí òkè?
Yeah! Eh, number one ẹyẹ.
Òun ló send picture sí mi.
Mi ìbọ̀wọ́ rí, mi ìbọ̀wọ́ rí, mo ní bá ti pàdé. Kí ló ṣẹlẹ̀? Kí lájọ dàpọ̀?
Moyo, calm down, jẹ́ kí n explain fún ẹ.
Báwo ló ṣe mọ́ mi? Mo calm down, mo calm down, mo ṣe sọ̀rọ̀.
Now, listen. Ṣé wọ́n ti club ta lọ last time?
Ẹ ẹ mo ti.
Eh? Okay, there is one particular lady tó ní kó wá serve any drink. Ṣé orí tó gbé fún ẹ yẹn, wọ́n ti drug ẹ.
Eh?
Yeah, wọ́n ti drug drink yẹn.
Eh, okay, okay,
Now, ìgbà tí wọ́n mu drink yẹn, wọ́n sùn.
okay.
Eh? Bó ṣe sùn lọ, wọ́n naked ẹ, wọ́n dẹ̀ snap ẹ.
They take picture of me.
Wàhálà.
Ah, ayé mi ti bàjẹ́. Ayé mi kan.
Now, o mọ bí sí problem wà sí. Ó ń sọ fún mi wípé kó fún un ní ₦4 million kóun tó lè delete picture.
₦4 million bí ₦40,000.
Àbí 4,000. 4 million.
Yeah! ₦4 million! ₦4 million! Wọ́n ti bà tẹ̀mí jẹ́. Wọ́n ti bà tẹ̀mí jẹ́. Ibo ni màá ti rí 4 million?
Moyo, wait, wait.
Ẹ̀yà sọ fún mi. Ibo ni màá ti rí 4 million? Ibo ni màá ti rí ₦4 million?
Farabalẹ̀ kò tí tán.
Wọ́n ti bà ayé mi jẹ́.
Moyo, listen to me now. Why you doing like this?
Wọ́n ti bà ayé mi jẹ́. Wọ́n ti bà ayé mi jẹ́.
Ṣé kí n máa lọ ni? Listen. Ó ní pé tí o bá ti fóun ní ₦4 million yẹn, ó lóun máa post ẹ̀ sórí social media.
Ah!
Instagram, òun máa post ẹ̀, òun máa tag ẹ̀, ó lóun máa ń dùn dáadé ẹ̀, ó lóun máa tag wọn, ó lóun máa tarnish image yín, ó máa tarnish image family yín.
Ah! Ah! Ìgbà tó wá sọ bẹ́ẹ̀, jọ kí ni mo sọ fún ọ? Mo sọ fún ọ pé mi ní ₦4 million ni.
Moyo, kí ló expect kí n sọ fún wọn? Ẹ́ kí ló expect àwọn tó lè set ẹ up báyìí? Ṣé kí n tó wá sọ̀rọ̀ kó tó wá lọ set èmi náà up? Ẹ́ Moyo.
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, mọ́mí mi máa pa mí, wọ́n mo ti kú, wà lẹ́nu ṣe rí mi bí ìdúró bọ̀, mọ́mí mi ti pa mí, pa mí o, ó máa pa mí, ó máa pa mí, wà láì mọ́mí mi máa pa mí, ó ti máa pa mí, mo ti kú, mo ti kú, mo ti kú.
Ah. Moyo, you still have to calm down. Calm down, calm down, calm down. For every problem, there is always a solution.
Ah, káríà, gbogbo nǹkan, ayé mi, mo ti bẹ̀rẹ̀, fújọ́ mi ti bàjẹ́.
There will be a way out. Calm down.
Kí lẹ rí? Kí lẹ rí? Ṣé rí any traces kankan? Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ yìí mo bá rí ọlọ́pàá. Ọlọ́pàá. Báwo ni kí lẹ rí? Ọ̀gá ọlọ́pàá, ẹ sọ̀rọ̀, kí lẹ rí?
Anything?
Crystal clear.
Hey, kí ló ṣẹlẹ̀? Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
How about you?
Nothing. So, madam, ọ̀rẹ́ ọkọ yín tẹ́ ló wá síbí láàárọ̀ nǹkan?
Sá. Wọ́n sáré jáde, wọ́n làwọn fẹ́ lọ ríyàn kan ní inú Ìbàdàn yìí náà ni. Wọn ò ní pẹ́ dé.
Oh, wọ́n jáde.
Bẹ́ẹ̀ ni. Wọ́n jáde ni.
Okay.
Madam, ẹ máa bá wa dé station.
Sá. Màá tún tẹ̀lé yín dé station. Ṣé bí mi ni complainant, èmi ni mo wá complain, ẹ tún fẹ́ mú mi lọ ni?
Madam, a kàn máa mú yín dé station fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Then you just give us descriptive analysis and narrative oneself of everything that happened. Ẹ máa kọ sílẹ̀. And tá bá ti rí i pé àwọn ọ̀rọ̀ tẹ́ sọ Ó lọ mọ́ nǹkan tó máa jọ pé kẹ́ máa lọlé. You go home.
Ẹ̀yin ọlọ́pàá, bẹ̀ ṣe máa ń parọ́ ní ẹ̀ tẹ́ máa tànyàn dé station, tẹ́ máa tì mí mẹ́yìn káńtà. Ibi mi ni mo wá report. Báwo ni mo ṣe wá fẹ́ rọ́kọ mi tẹ́ bá tì mí mọ́? Ẹ́ sá.
Madam, ẹ jẹ́ ká máa.
Ẹ ní sùúrù, èmi kọ́ lè máa mú lọ. Ṣé bí mi mo wá bá yín? Àbí?
Madam, move it. Please move.
Màá wá ṣe nǹkan ẹ̀yin ọlọ́pàá.
Ah, ṣáà ń kọ́ fún yín now.
Bí ṣe máa ń parọ́ nìyẹn tẹ́ máa mú mi dé ní station sí ẹ lọ tì mí mẹ́yìn káńtà.
Madam, ẹ waste time wa ẹ̀rìn.
Báwo ni mo ṣe?
Ẹ lọ.
Mo máa ṣe nǹkan o.
Yes, mommy. Kí máa bọ̀ nílé. Mummy, Èkó jìnnà, ṣé máa ní pípa máa bọ̀ nílé. Ẹ̀wà ń Bàdàn. Ṣé Ìbàdàn lẹ sùn ni? Mi ò mọ̀. Ǹdà, mo ti gbọ́, but mo kọ́kọ́ fẹ́ lọ rí lecturer mi lórí ọ̀rọ̀ project mi. Okay. Okay, bye, mommy. Tí mo kọ́ tó yàn fà, nǹkan tó ń bá mi fà ọ̀tọ̀ ní kọ́ tó ń pè mí fún ẹ̀wọ̀n. Máa bọ̀ nílé.
Kí ló ní mo lè ṣe fún ẹ?
Sá, mi mọ̀ nǹkan tí mo ṣe fún yín o, mi mọ̀ nǹkan tí mo ṣe fún yín. Ebi pé wá ló ya naked picture mi. Ẹni tó yẹ kó rí gan ó ti rí. Ẹ wá sọ pé máa gbé sórí social media, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi delete ẹ. Ẹ má jẹ́ kó wà trend, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kí n delete picture ẹ. Ìyẹn ló simple jù. Tó bá ti lè meet up demand. Yeah.
Kí ni demand?
First, ₦4 million. Tó bá fún mi ₦4 million, màá delete ẹ̀. Kódà ò ní rí ní recycle bin. Ó máa lọ ni. Ó ti pọ̀ jù.
Mi sọ pé pọ̀ fún mi.
O lè afford ẹ̀. Option mi tún wà. Ṣé o mọ̀ pé àwọn obìnrin wa wọ́n ń ṣe society táwa ń lò as irinṣẹ́, tèmi dẹ̀ head wọn, ó máa need láti belong. Ọmọ Jésù ni ẹ́.
Mi sọ pé o.
O lè ṣe yẹn náà. Option kẹta wà o. Tó bá lè ṣe yẹn ní pé ṣùgbọ́n pé ó ní àwọn ibi tó ti embarrass mi, àwọn ibi tó ti yẹ̀yẹ́ mi, tó ti fẹnu tẹ́ńbẹ́lú mi, ṣó mọ̀? So for that, gbogbo ojú àwọn ènìyàn pátápátá lájọ máa lọ sọ́dọ̀ wọn, màá fọ́ ẹlẹ́nu mọ́ bẹ́ẹ̀. Kò ń ṣe ẹ̀kan o. Gbogbo ibi tó ti bà mí jẹ́, gbogbo ibi tó ti yẹ̀yẹ́ mi, àjọ máa dọ́dọ̀ wọn, àjọ máa ṣera wa léṣe, àjọ máa fọ́ra wa lẹ́nu, àjọ máa lájọṣepọ̀, àjọ máa run things. O lè ṣe jẹ́ n sọ ọkọ fún ẹ. Tó o bá ti lè ṣe kankan nu mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo fún ẹ 7 days. Ṣé wàá rí 7 days yẹn, picture ẹ, máa post ẹ. Kò ń ṣe pé máa post ẹ lásán o, máa sponsor ẹ, ó máa wá go viral. The choice is yours.
Àyànfẹ́, ojú rẹ̀ dà o, adé orí mi.
Kò yé mi nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ̀yin àti daddy ẹ jọ sùn. Nígbà tẹ́ máa jí ẹ̀ bá wọn, ṣé ń play prank pẹ̀lú mi ní? Ṣé ń bá mi ṣeré ni?
Ṣé mo bẹ́ẹ̀ play irú prank bẹ́ẹ̀ yẹn lánàá ni? Mi ò rí ní àjọsùn ni, mi ò dé rí láàárọ̀ ńgbà tí mo jí.
Ẹ dẹ̀ rí wọn láì ṣàbẹ̀rẹ̀. Ẹ ṣe máa ní pé èrì daddy mi. Ṣé ti pé gbogbo fóònù wọn? Ṣé ti pé wọn?
Gbogbo fóònù ẹ̀ ò lọ, switched off ni. Gbogbo fóònù ẹ̀ ò lọ.
Mi lè please like, oh okay. Ṣé ẹ ti wá pe grandma? Bóyá ẹ mú bọ́ láì grandma, bóyá wọ́n sáré lọ sọ́dọ̀ wọn àbí?
Grandma lọ pè bẹ́ẹ̀ yẹn tó fi dá lálẹ́ gàràgà. Ẹnu wo ni mo fẹ́ fi sọ pé mò ń wá bàbá ẹ̀ látijọ́ yìí náà? Ẹnu wo mo fẹ́ fi sọ? Báwo mo ṣe fẹ́ explain? And you know the kind of person she is. Èmi ò lè sọ fún wọn o.
Mi lè sọ fún wọn. The only thing tí mo mọ̀ pé mo lè ṣe, mo ní mo ti lọ report fáwọn ọlọ́pàá. Èmi ò lè sọ fún wọn o. Mi lè sọ fún wọn o. Mi lè sọ fún wọn o. Mi lè sọ fún wọn o. Ti sú mi, mi ò mọ̀ o.
Ẹ wò ó, ẹ mọ̀ pé torí school mi ò jìnnà sí bíbá Ìbàdàn sí Ìbàdàn òun lèmi fi wálé. Èmi ò mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe sọ́rọ̀ eléyìí o.
Níbo ló gbà lọ? A ò jọ sọ wípé ó dẹni àwátì o, ẹ bá mi wá ìfẹ́ mi.
Ẹ wò, mò ń bọ̀, mò ń bọ̀, mo fẹ́ sáré lọ mú kan lókè. Mo ní ẹ̀ daddy.
Àyànfẹ́ ojú rẹ̀ dà o, adé orí mi.
Ah, àǹtí mi. Hello, àǹtí mi. Kí ló ṣe yín? Ah, okay, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní láti ké. Ẹ calm down, ẹ calm down. Màá bá yín sìn. Màá bá yín lé, ẹ má mi, ẹ ní sùúrù, ẹ gbẹ lọ, ẹ lọ relax, ẹ ní sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀. Ah, aláwọ̀ lélẹ̀ ìbá ẹ.
Sister kọ́ ni
Àǹtí mi ni.
iná sọ pé ó ṣẹlẹ̀.
Wọ́n ṣàpè wọ́n ké, wọ́n sọ pé ọkọ àwọn kò tiẹ̀ understand. Èmi ò dẹ̀ fẹ́ kọ́ rojọ́, ọmọ kí táǹtí mi bá ti bẹ̀rẹ̀ ẹjọ́ báyẹn, wọ́n máa sunkún, máa wá mi lójú ni. Mi dẹ̀ fẹ́ yẹn sùn, máa ní láti lọ bá wọn nìyẹn.
Ah, okay. Kò sí problem. Tó bá fẹ́ lọ bá wọn, kàn bá mi get nǹkan kan kí n fi sínú, so kò dẹ̀ sáré lọ kó má pẹ́ kó tó padà.
Tí àti bẹ̀rẹ̀ nǹkan.
Ó mọ̀ pé mi really like tea àti bread, but I'll be fine, I'll be fine.
With that, àbí?
Yeah.
Okay. Kò tiẹ̀ ní ìdí pé mo lọ prepare anything. At least kò gbómi kaná, kò dẹ̀ ṣe. Torí time, jẹ́ n tètè máa lọ.
Okay, màá kàn tiẹ̀ fìyẹn ronú ni. Jọ tètè lọ, má lọ pẹ́ kó tó padà o.
Ah ah, baby, jẹ́ n pẹ́. Bó ṣe wá, okay, ó mọ nǹkan tó ṣe ṣẹlẹ̀. Mi ní pẹ́ bọ̀, máa lò bí 3 weeks.
Ah, ah.
Ó mọ ọ̀rọ̀ àǹtí mi náà, ó mọ̀ pé àǹtí mi ò ń dákẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ báyẹn. Tí bá fún wọn lẹ́kọ̀ọ́ lọ máa ronú. Ah, èmi ò dẹ̀ lè fa àǹtí mi lè báyẹn kí n máa wò wọ́n ràn.
Wá, ó ti tó, aṣọ mọ̀ọ́mọ̀ ni, ṣó wáìnì mi ni. Three kí ló sọ pé ó fẹ́ lò? 3 weeks. So wàá fi mí síbí. Wàá lọ lò 3 weeks ní ọ̀dọ̀ sister ẹ̀. Ah, dá padà wá, ah, kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ ṣọ́ ọ̀pọ̀dọ̀ sister ẹ̀ ló ń lọ àbó ń lọ síbòmí?
Jọ, torí Ọlọ́run, kí ni ìwúlò mi fún ẹ bí?
Ah, jọ tó bá lọ sọ́dọ̀ sister ẹ̀ tó lọ lò 3 weeks, ṣé ẹran ni kó máa dáná oúnjẹ fún mi ni? Àbí kí ló expect pé mo máa máa jẹ? Ta ló expect kó máa máa take care mi nulẹ̀?
Iṣẹ́ yẹn máa níṣẹ́ ránkó torí Ọlọ́run. Jọ, torí Ọlọ́run, ẹni tó ń bọ́ wa kò ṣe èmi nìkan o. Àwa méjèèjì ló jọ ń bọ́. Ẹni tó ń bọ́ wa, ó ń bọ́ wa ni o. Ó wá ní issue, ó wá ní kí n má lọ jókòó tì. Ta ni mi ìbá gbé gbogbo ẹrù mi kí n kó kúrò nílé, kí ni mo fẹ́ lọ jókòó tì? Ó wá sọ̀rọ̀ ẹ má pẹ́ kí ni kò jọ ṣé kí ni mo ṣe fún ẹ bí?
Jọ má bínú, ṣé àìlówó lọ́wọ́ ṣó pààyàn lórúkọ dà ní?
Iṣẹ́ kí la jọ níbí?
Tí màá lówó lọ́wọ́ pa mí lórúkọ dà.
Ó ń pààyàn lórí kọ̀dà torí òde lẹ́nu lẹ́nu ẹnu ò lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ aláṣẹ bo.
Ọ̀gbẹ́ni wá, aláṣẹ ni mi ò, kí ló ṣe ẹ́? Aláṣẹ lórí ẹni mi. Ah, ó, èmi lọ́kọ ẹ̀ náà, ṣé o ah wá.
Ẹ máa wọkọ bí ọkọ. Jọ, torí Ọlọ́run, ní sùúrù. Ìwọ láláṣẹ. Jọ, owó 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 yìí lọ fi ń ṣe aláṣẹ lé. O ò lẹ́nu ọ̀rọ̀ rárá.
Ó dà, ṣe ibo ni bàtẹ́ wà?
O ò lẹ́nu ọ̀rọ̀. Ó wà ń bí màá wọ̀.
Ẹ ó yà wọ̀.
Mi ò tiẹ̀ tí mo máa wẹ̀, mo máa múra lọ.
Wọ níṣó máa lọ kí máa wẹ̀.
Wọ́n máa yìí, jọ, torí Ọlọ́run.
Ibo ló ń lọ? Ọ̀gbẹ́ni wá ń bíjọ, ò ń lọ sọ́dọ̀ àǹtí ẹ̀. Ah, ó fọ́ nìṣà.
Máa yìí, máa yìí, máa yìí, fi mí lẹ̀ wọ́.
Wá, ibo ló rò pé ó ń lọ?
Ẹ jọ, ṣo fẹ́ kí mi mọ́lẹ̀ again?
Ẹ̀yìn náà, iṣẹ́ kí ló gbà?
Màá tí máa fi délé, ṣé mummy sọ pé ìwọ̀n ò rí daddy. Can you imagine pé òun jọ sùn nígbà tó wọn máa fi jí, wọn ò rí wọn, á lè ti pé gbogbo phones wọn, wọn ò pick. I don't even understand.
Man, you serious o? And ó ti máa tó how many days now?
Látànà.
Àtàná. Eh, all the same, kò yẹ kí n tí conclude pọ̀ kidnap wọn ni.
Ó ṣe pé àpò bọ́tà àgbàlagbà bẹ́ẹ̀ yẹn nígbà tó kọ́ kúrò nílé tó dẹ̀ pé fóònù wọn kò lọ. Ọ̀rẹ́ wọn gan Mr. Ìkọ̀tún àti pè wọ́n, wọ́n nígbà wọn gan ò mọ ibi tó wà. Nobody knows his whereabout, like, so kí ni next thing? Mọ́ mi dẹ̀ conclude pé bóyá wọ́n kidnap.
Kò dé kí n ṣe pé wọ́n máa ń lọ báyìí bóyá kò máa travel unnoticed.
Mumsy mi àti sọ fún mumsy mi, Like, ó máa ń dágbére kó tó kúrò nílé.
Eh, serious, but oh, don't be bothered, eh? A máa rí wọn náà, yẹn sure now. Bí aládìí kan, bóyá ó possible kan receive emergency call kan tó need attention, bí wọ́n náà lọ attend sí. Eh? So don't be bothered, eh? Ṣùgbọ́n, well, I have to go now.
Thank you.
Yes, mo ní tutorial tí mo fẹ́ attend. Hmm? Don't be bothered. Ṣùgbọ́n. Oh, take it. Ah. Moyo. A lè take advantage situation yìí now. Yes. A lè take advantage láti yọ ẹ́ kúrò nínú problem yìí now.
I don't understand.
Fine, I will explain. Nǹkan tá a máa ṣe ni pé, okay, a máa sọ fún mummy ẹ àti gbogbo àwọn tó wà involved tó mọ̀ pé a máa sọ fún mummy ẹ wípé a ti get link àwọn tó lè bá wa track daddy ibi tó wà. Pé àwọn people yẹn dẹ̀ lélẹ̀, wọ́n ń demand fún ₦4 million. Pé owó yẹn dẹ̀ lélẹ̀ kò wá negotiable. A lè máa lo owó yẹn fún problem tiẹ̀.
Orí ò pé. Ó gbádùn sick because tó bá jẹ́ pé orí ẹ̀ pé ni, ò ní sọ pé kí n máa lo situation yìí kí n máa fi máa trick mummy mi. Ṣé o bóyá mummy mi gan? Ṣé o bóyá wọ́n ponú? Màá kọ́ lọ bá wọn pé mummy o, a ní ẹnìkan tó máa track ní kọ́kọ́. Wo mummy mi ò ní dá mi lóhùn o. Mummy mi tó jẹ́ pé wọ́n kánná gan kí n máa lo situation yìí, ₦4 million, odidi ₦4 million. Mummy mi ò ní link bó ṣe dàgbà tó yẹn, mi ọmọ ni mo ní link.
Moyọ̀, farabalẹ̀, ó máa work. Ẹ ó máa work. Ẹ mo máa explain bá ṣe máa ṣe fún ẹ.
Àǹtí mi, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ni kò kókó ṣẹlẹ̀? Báwo lè ṣe ṣe?
Èmi náà ṣe rí nìyẹn o.
Ṣé ti pa àwọn ẹbí ẹ̀?
Àwọn family ẹ̀kẹ́ bóyá wáyé, àwọn parents ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́, ìyá ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́. Àwa mélòó náà la mọ̀? Bóyá lẹ́yìn wọ ọmọ mi, àwọn ọlọ́pàá tó ń bá mi ṣèwádìí àtọ̀rẹ́ ọkọ mi, ó tán.
Àǹtí mi, kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe? Ẹ jẹ́ àti ẹ̀ wọlé lọ, ẹ jẹ́ gbé báyìí. Kí la fẹ́ ṣe báyìí o?
Ọkọ mi, máa bọ̀ wá.
Yes, there.
Wo, máa ní láti já rẹ̀. Máa ní láti já rẹ̀ gan gidi ni. Situation tó wà nílẹ̀ yìí.
Bí báwo?
Ah, wọ́n ó máa já ara ẹ̀ in the sense that pé man tá à ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀rẹ́ yìí. Èmi ò lẹ́ any feelings pé a máa rí màá yàn.
Èmi náà ń rò bẹ́ẹ̀.
Mi ò rí ẹni wo, kò sí ẹ̀sìn stresses, kò máa padà wá. So ìdí ẹ̀ ló máa ṣe ní láti já rẹ̀.
Ẹ kí ni mo máa ṣe gangan yẹn mú tẹ́tí mọ̀?
Nǹkan tó simple jù nìyẹn. The only thing tó máa ṣe ni pé wàá kàn jẹ́ kí ìyàwó ẹ̀ bí pé fake drugs lẹ́ ń tà.
Màá sọ fún yàrá ẹ pé fake drugs là ń jọ ń tà.
Honestly. So gbogbo ibi tó ti ọmọ kan ń wọ́kọ̀ ẹ̀, gbogbo ibi tó ti ń ṣe wàhálà, tó ti ń wà worried yẹn, wàá kàn present àwọn fake documents yẹn. Iṣẹ́ bá ti dán.
Gbogbo fake documents ẹ̀ máa kọ́ present ẹ̀ sí.
Sí.
At the end of the day, gbogbo kí ni yàrá kọ́ di tèmi ni.
Honestly speaking. Ṣé tó bá ti wá ní pé orí òun yí kíní kankan kan òun ní strongẹ́, mo ní àwọn màmá kan tó yẹ pé máa kọ̀ table ọ̀rọ̀ yẹn sílẹ̀ fún wọn. Ṣé o tó bá mú one plus one tó máa mú gbogbo kíní yẹn báyìí, tó máa carry ẹ̀ out báyìí, ṣé ló máa ṣe rẹ́gì?
Ọmọ yìí má pa mí náà. Ọmọ yìí má pa mí náà. Orí wo nǹkan tí mo ṣe gbádùn kí n máa wà pẹ̀lú ẹ̀ all the time. Wo tí máa fi kú, Ọlọ́run ọba, mi ò lè gorí obìnrin mi mọ́. Mo máa ń like láti wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run, gbogbo ìgbà tí bá ti ń sun ẹ báyìí, inspiration máa ń wá ní. Tí bá ti fàyà kan báyìí, inspiration yẹn wá. Bá fàyà kan láyà báyìí, inspiration yẹn wá. Ọmọ baby mi. Yes, that is what I'm gonna do. Ah, in fact, ah, kí mo lè ṣe fún ẹ? Kí ló bẹ́ẹ̀ yẹn náà? Mo fún ẹ bá mi Google the nearest five star hotel. Mo máa tán ọ̀sìn. Mo lọ gbà sí fún ẹ lóòótọ́ ẹ̀ mọ̀. Mo lọ gbà sí fún ẹ lóòótọ́ ẹ̀ mọ̀.
Okay, five star hotel.
Nearest five star hotel. Ah, Ọlọ́run ọba o. Ah, èyí tó fún mi yàyà yìí, mi ò rórí. I'm telling you, mi ò rórí. Ah.
Ṣe máa jẹ́ nìyẹn.
Màá kàn gbé jùlẹ lọ́wọ́ ni pé fake là ń tà o. Wọ́n fẹ́ ká yẹ bàjẹ́, ó tọ́ ni ẹ̀. Wọ́n hotel fún mi.
Five star hotel.
Let's go there.
In fact, suit ni màá book.
Ó lọ ẹ kó fún ẹ pàpàràpàpà.
So that inspiration mi àti.
Ọkàn mi ṣàfẹ́rí rẹ, ara mi ń ṣàfẹ́rí rẹ, ẹ̀mí mi fẹ́ rí ọ.
Mi,
Kí ni ẹ̀?
Mo mọ̀ pé ẹ̀sìn good mood o, but ẹ má worry. Ṣe máa fún mi?
Sọ nǹkan tó fẹ́ sọ, nǹkan tó ń ṣe mí kọ́ lọ ṣe.
Ṣé tí bá fi wọ̀nyí ṣe máa fún mi, àǹtí mi?
Kí ni nǹkan náà? Aago ọkọ mi.
Aago kan yín bí báwo?
Aago ọkọ mi. Níbo ló ti rí?
Tètè orí tébù bẹ́ẹ̀ mà ni.
Téńté orí tébù. Orí dining ló ti rí aago yìí.
Níbi tètè orí dining ló ti mú. Àfẹ́ tó bá fọ́ lójú gan ni ò ní rí ń bẹ̀.
Ó ṣọ́.
Ṣé mo fẹ́ máa parọ́ ní àǹtí mi mi láìkẹ́?
Ẹnìtàn. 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 Ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta lẹ pè mí, àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Ó ṣọ́ pé aago yìí kò ń ṣe pé ó rí ní abẹ́ dining table àbí bóyá lábẹ́ cupboard ní kitchen àbí ní garden, bóyá níbi flower ló ti rí aago yìí.
Ẹ wo àǹtí mi, orí tébù mo ti mú bẹ́yẹn, orí dining ni. Fún mi lẹ̀, tẹ́ bá máa fún mi ní kẹ́ fún mi, tẹ́ bá dẹ̀ lè fún mi, ẹ fọ̀rọ̀ lẹ̀.
Orí table ló ti rí aago yìí. Okay.
Wọ́n ní mo wọ́n pọ̀. Àwọn nǹkan lórí ìlú láti ti fẹ́ tètè bí. Ó ní láwọn fún àwọn ti báyé wọn jẹ́. Ẹ̀rí wọn ò lè ra drinks sínú fíríjì rárá. Can you imagine wo fíríjì bó ṣe empty? Àǹtí ó láwọn kú. Wọn láwọn wọkọ̀ wọn. Ẹ lè rí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ lè rí. Àwa tá wà lẹ́yìn nìyí. Àwa tá wà ń bẹ̀ ni kò sí nǹkan kan tó lè mí kúrò. Bó possible gan àjẹ́ ẹ̀yìn gan gbé. Kò sóúnjẹ. Can you imagine? Wọn ò lè ṣe bẹ́ẹ̀ gidi sílé. Àti jẹun sí ní ẹnu ara wọn gan ó difficult fún wọn. Àwọn ti báyé wọn jẹ́.
I'm not comfortable pẹ̀lú àwọn tó surround the case yìí. So many suspects, no lead. And nǹkan tó wá ń wá sí mi lọ́kàn ni wípé it's either kò jẹ́ wípé family ìyàwó yẹn náà ṣiṣẹ́ bíi ọkọ jẹ́ family ọkọ, because tí kú ilé ò bá pani, tó dé ò lè pani.
Sorry, nǹkan tó ń sọ yìí, èmi ò subscribe sí o.
Why?
Kí ni ẹbí ìyàwó tàbí ẹbí ọkọ fẹ́ gain wípé ọkọ ọmọ wọn ó sọnù tàbí kú?
Oh, they have countless reasons to do that. This guy is rich, or he was, because I'm bóyá ó ti kú.
Ah, no, èmi ò rí látàngù tí wọ́n ti mú yẹn o. Yes, there is someone I want us to put an eye on. Sori bọ̀bọ̀ Ìkọ̀tún yẹn, o trust her? I don't trust him.
Oh, come off it, come off it, man. Uh-uh. Èèyàn máa ṣiṣẹ́ bí sè. Who is that? Kò sí, oh, go, oh, no, just stop it. Kò sí ọ̀n tó stupid tó yẹn. Ó ṣiṣẹ́ bí ní alẹ́. Ìwọ náà ọkọ̀ jírí láàárọ̀. Who does that?
A kò ní mí ni. You trust anyone on this case? No. Ṣe bí èèyàn la mú ní last week tó parọ́ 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 parọ́, not until bàtà gé ka ẹ̀ mẹ́ta dànù. You absolutely do not trust
So why are you trusting the family? Why do you think the family of the husband or the wife pé wọ́n lé ní ti ṣe pẹ̀lú ilé?
Kò ṣe bá ṣe bẹ̀rẹ̀ case yìí. Èmi ti ṣe gbogbo findings mi now when it comes to the husband's family and the wife's family. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, no traces. Keep an eye on this Ikotun guy. Yes.
You know what, you know what, you know what, you know what? I know you can be very inquisitive and very effective and efficient. So ìwọ ló fẹ́ ṣòfin tó tó. But at this point, I'm gonna back out a little. No, I'm telling you the facts. But you need promotion, you face the case because there are other cases tí mo handle. Mi ò lè wá pa mi lórí case wípé so many suspects, no lead.
Ṣé o fẹ́ gbọ́? O ò l'option, àjọ máa parí ilé ni.
Are you sure?
Kí ìgbọ́n tó ká máa lọ.
Okay, mo ti gbọ́ ẹ.
Aago yìí, aago yìí, aago yìí. Àbí? Ó Sùn síbí báyìí. Mo sùn síbí báyìí. Akúdé wà lọ́wọ́ ẹ̀. Jẹ́ ti ẹ̀bẹ̀ bọ́ṣọ ẹ̀ náà. Ẹ́ ó ṣáà ní faṣọ sùn. Ẹ́ ah, mo ti ní oyè máa mu ọtí báyìí. Ọtí ò bẹ lára mu, kò wá máa mú ni. Ah, ẹ̀ ń bá gbọ́ ẹ̀. Ah ah. Ah. Ó dà, sọ pé Ọlọ́run á jí wa rí oṣù ọlọ́tí ló mọ ọtí báyìí ní patí oní patí. Ah, Ọlọ́run á jí wa rí torí mi ò understand ẹ̀. Mo sọ nù àkókò àlọ́wọ́ ẹ̀, àkókò àlọ́wọ́ ẹ̀, àbí ṣó possible kan fẹ́ kidnap èèyàn kan bá go lọ́wọ́ ẹ̀ ni, àbí kóun kan fẹ́ jáde kó bá go lẹ̀? I'm not getting it right. I'm not. Ah, ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn. Ah! Láti kékeré lọ̀rọ̀ ẹ ti wà clumsy, kò lóòótọ́. Àbúrò mi.
Mummy, mo mọ̀ pé orí agogo ṣàgólè kan fura sí everybody. Wọ́n lè fi ń ṣe báyìí. In fact, bí ẹ ṣe ń ṣe yìí gan, ẹ tó máa fura sẹ́mi gan. Ẹ wò, anyways, ẹ mọ̀ pé ọ̀rọ̀ daddy tá à ń wá yìí, wọ́n affect everybody. Even èmi gan fúnra mi, wọ́n affect mi gidi gan school. Mo wá ṣàwò pé kí la lè ṣe. Mo ti wá gba research. Mummy, ṣe mọ ọba kan báyìí tán ni pé wọ́n gbé ńgbà kan?
Ọba?
Ẹ mọ̀ ọba tó ní pé wọ́n gbé nípa àwọn kidnappers wọ́n gbé.
Odindi ọba?
Ah! Ẹ tún béèrè pé odidi ọba. Wọ́n gbé pastor, kidnappers, wọ́n gbé president ìlú kan, wọ́n gbé. Ah! Wọ́n gbé ọba o. Wọ́n gbé ọba. Wọ́n á wò pé nígbà tó bá ti ń gbé ọba, kò sígbà tó ti definitely wọ́n gbé daddy àbí? Kò sí wàhálà. Ọmọ tó wá jẹ́ pé kó lọ rescue ọba yẹn nígbà yẹn, mo ti get number wọn. Yes, mo ti get number wọn. Ọ̀rẹ́ mi kan, brother ẹ̀, òun ló mọ àwọn link àwọn people yẹn. Mo ṣáà get number wọn ṣá. So ni mo ti wá bá wọn sọ̀rọ̀ pé, ah, daddy mi o, wọ́n sùn wọn gbà tí mummy mi máa fi jí àárí wọn o. Ló bá ní pé àwọn máa help mi. Ní pé in 24 hours, ó pọ̀ jù nìyẹn o. Ó kéré jù, less than 24 hours, a máa rí daddy.
24 hours.
Yes, àwọn people yẹn good o. Ẹ mọ nǹkan tó máa ṣe. Expert wọn, ẹ máa ń pè ní kálukú ní profession tó ti good sí.
Area of specialization.
Yes. Mo ṣe ń sọ, ó dà pé ẹ̀kan àwọn people yìí good gan o. Ẹ mọ̀ pé oníkálukú ní profession tó ti expert sí. Àwọn people yìí kan tó ń ṣe gangan nìyẹn. Tó bá bẹ̀rẹ̀ investigation báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ láti inú yàrá. Yes. Yàrá tí daddy ò wọ̀ gan, wọ́n máa bẹ̀rẹ̀ láti bẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ń gbé lọ báyìí, wọ́n máa gbé lọ títí tó máa fi kan ibi tí daddy wà.
Ṣáwọn ológun?
Wọn ò ní ogun
torí ẹ̀ mo ṣe. Wọ́n mọ ibi tí daddy wà.
Wọ́n mọ ibi tí daddy wà. Bó kò jẹ́ pé ìkó tó wọn good sí gangan gan nìyẹn.
Ṣé bí àwọn ọlọ́pàá ti wà lórí case, wọ́n dẹ̀ ti ń ṣèwádìí lórí ẹ̀.
Mummy ni wọn ò ṣèwádìí, wọn ọlọ́pàá lè trust wọn, ó ti ń pẹ́ jù, ó ti ju 24 hours lọ. Ó ti ju 24 hours lọ. Àwọn people yìí ní pé less than 20, wọ́n fún mi ní deadline, wọ́n ní pé ó pọ̀ jù 12 hours. Yes, 12 hours, pé gbogbo nǹkan táwọn máa ṣe ní yàrá kò lè tó 2 hours. So 12 hours báyìí, àwọn máa gbé daddy wálé. Mo wá ṣàbá wọn sọ, ọ ní pé àwọn máa gba owó, bọ̀ owó yẹn, wọ́n ní 4 million. Àbọ̀ mummy wọn gba owó tó jù yẹn lọ. Eh? 10 million, 20 million, 50 million. Ọba tó gbé yẹn, 100 million ló fi rescue wọn. 100 million. Wọ́n sọ fún wọn, ó ṣàrí pé ọmọ kékeré ni mí, mo ṣì wà ní school. Àtẹ mummy mi wọ́n ti ń ná owó kan ní pé kó ṣàánú wa, wá ṣàánú pé wọ́n máa gba 4 million lọ́wọ́ wa.
But ìwádìí táwọn ọlọ́pàá ṣì wà ń ṣe nǹkan, jẹ́ à fún wọn little time. Jẹ́ à fún wọn little time.
Mi ní àní fún time máa lọ, time máa lọ. Mo ti miss daddy mi, mo ti miss daddy mi. Ẹ̀yin ẹ kò fún wọn 4 million péré lọ pé 4 million péré ní ẹ fún wọn kó fi mú daddy bọ̀tá. Ó ti ń pẹ́ jù, àwọn ọlọ́pàá sì máa máa lọ more than 2 weeks gan, ó sì wà lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ kó mú daddy mi wá.
Darling.
Ma.
Ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ yìí later? Hmm?
Mo tún sọ fún wọn báyìí sí. Mo sọ fún wọn báyìí sí.
Mr. Kotun, whatever you call yourself. Pé ọkọ mi ṣe fake drugs or ẹ̀ ń supply àwọn èèyàn fake drugs and all that, pé ọkọ mi deal in nǹkan tó wà fraudulent. I don't believe you. I do not believe you because I trust my husband 101%.
Will you just keep quiet? Kí wọ́n tó mọ ọkọ ẹ̀ kó tó mọ Adé. Lèmi àti ẹ ti jọ ń ṣọ̀rẹ́ ni mo mọ̀ láti kékeré títí tá fi dàgbà tá fi jọ bẹ̀rẹ̀ sí ní ṣe business. I'm telling you what you should know. Ó mọ Adé tó mi láyéláyé. Ó fẹ́ jí ni. Ọkọ ẹ dínú bàjẹ́. Ok, ṣé o mọ̀ bóyá ọkọ ẹ lọ́mọ ń tàbẹ́ yẹn? You don't even know. Mo ń sọ tó tọ́ fún ẹ. Now listen, iṣẹ́ tá à ń ṣe illegal job ni. Yes, gbogbo drugs tá a máa ń supply àwọn èèyàn pátápátá at hospitals àti pharmacies, gbogbo drugs tá a ń supply fake ní gbogbo ẹ̀. Ìjọba dẹ̀ ti mọ̀, wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tá a ní pátápátá. As it is, èmi ò claim ownership mọ́. Kó máa bẹ́ jáde kó sọ pé ta ló ní kó ní my husband, ọmọ ẹ lọ nìyẹn. Bí èmi ṣe wà yìí, tí bá ti kú níbí báyìí báyìí, o lè má rí mi mọ́. So tó bá sọ pé ta ni ó ní kíní, don't ever má yọjú. Torí tó bá wá adé títí tí wọ́n bá rí, wọ́n á gbé ẹ o. Wọ́n á gbé ẹ. Mo wá wọ̀n ẹ ni. Just let it be. Tí wọn bá dẹ̀ níwèé ẹ, jápa. That is the truth. Gbogbo ìgbà kí ìgbà tádé bá dé, advice ẹ pé kó má yọjú. Èmi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń sọ pé Mr. Ikotun or what do you call yourself? That's an insult. Yeah, but ìyẹn tí ẹ ṣe issue at all. Mo ṣe issue, nǹkan tó mo ní láti address ni mo ti sọ fún ẹ yẹn. Listen, tó bá lẹ́mìí ara ẹ lò, tó dẹ̀ fẹ́ sún ẹ̀wọ̀n, alright? Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ àwọn tó ní company tó ní property, má ever yọjú because èmi ti jápa. Gbogbo documents ta fi ń ṣe fake products, everything, má send ẹsẹ̀ tó bá ń doubt ẹ. Mo lọ́kọ̀ ẹ dínú, you doubting me. Kí ló mọ̀? Ìgbà ọlọ́bí ẹ pàápàá. Kí ló mọ̀? I'm talking, ló sọ pé Mr. Akọ̀tún àbí what do you call it? That's an insult. Kí ló ṣe ẹ́?
Ẹ wo Mr. Ikotun, kó má ju ìṣẹ́jú 2 báyìí nílé ayé yìí tí máa fi ojú rí ọkọ mi. Ṣé ń gbọ́ mi àbẹ́ dáhùn? I trust him 101%.
It's better you trust me more than you trust your husband.
Bánú sọ, má bènìyàn sọ.
Mo máa rògbò báyìí, kí ni gbogbo eléyìí báyìí?
Má bènìyàn sọ.
Mo gbé mo dárò.
Má finú kí o má bàa jẹ́wọ́.
Adé. Ayé.
Bánú sọ, má bènìyàn sọ.
Mo ti bá mọ́mì sọ. Kò sí nǹkan tí mi sọ fún mọ́mì, wọn ò fún mi lówó yẹn. Mọ́mì ò fún mi lówó yẹn.
Mo yọ̀, ti bá mọ́mì sọ.
Mo ti bá wọn sọ̀rọ̀. Wọ́n tún fi yọ̀ sí ju bó ṣe sọ lọ. Kò sí nǹkan tí mi sọ fún wọn.
Because mọ́mì ẹ̀ tí mo mọ̀, mind wọn soft. So mi ò expect pé tó bá bá wọn sọ, wọn máa wọn ní.
Ṣé mi mọ gravity kan tó wà nílẹ̀ yìí? Ṣé life mi kọ́ nìkan tó wà nílẹ̀ yìí ni? Ṣé mi mọ nǹkan tó máa ṣe mí ni? A ní mo bá wọn sọ. Kò sí nǹkan tí mi sọ fún wọn. Mo sọ gbogbo ọ̀rọ̀, mo wọ́n ò dá mi lóhùn. Wọ́n tún gbé wọn máa bá mi sọ̀rọ̀ létà, wọ́n ò fowó ojú mi lẹ́ẹ̀mejì.
No problem. You know I got you. When you are worried, I'm worried. You know that, right? Now, ṣeré àwọn plans tí mo ní láti yọ ẹ́ kúrò nínú problem ó pọ̀ gan. But we just have to take it one after the other.
Okay.
First plan tí mo ní kó sọ fún mọ́mì ẹ̀, I have another one.
I have another one.
Yeah, another one. Business partner daddy.
Mr. Ikotun.
Mr. Ikotun, I don't know his name. Àwọn ló máa bá sọ. You get it? But present ẹ̀ mo ṣe sọ fún ẹ.
Mr. Ikotun.
A ó ṣe, ó máa ṣe, yé pa.
Ẹ
Àǹtí mi, so hey, trust mi mọ́. Àǹtí mi, ṣé mo lè ṣe nǹkan tẹ́ ẹ sọ yìí? Ṣé mo lè mú ọkọ yín mi? Àǹtí mi, ẹ jọ̀ọ́, mi mọ kankan pa ikú ọkọ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dúró lọ. Ọ́fíìsà, ọ́fíìsà, mi mọ kankan pa ẹ̀.
Madam, ṣe ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà nílẹ̀ yìí o. Kẹ́ sunkún láti di ọ̀la kò ní kọ́rọ̀ níyànjú o. Ẹ kódà kó mi ojú yín kó máa rú bí òkun, kò ní ká rí solution o, not until tá a bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Àǹtí, bọ́lẹ̀ tí ra àgọ́ yìí?
Orí dining mo ti rí aago sá. Orí dining ni.
Fred.
Yeah, Dave.
Fred.
Dave.
You know what? Ṣùgbọ́n bàbá ọlọ́pàá, my dad is very angry with me right now from the grave.
For real?
For real. Wọ́n kan tó ń sọ fún mi ni.
Okay.
O mọṣẹ́ yìí. Come off it, ah, mọṣẹ́ yìí now.
Oh, your dad is angry with us?
He's angry with us. because We are not efficient and we are not effective on this job.
That we are not competent That's preposterous.
So bó ṣe mo ṣe ń lọ nínú ẹ̀mí pẹ̀lú ọ̀gá wa. Oh, you the boss. Mo wá rí i pé orí wa ò pé lóòótọ́.
Kò pé, kò pé.
Because we were here some days ago. If I could remember, you were searching the kitchen, Towards the store and other rooms downstairs.
Everywhere. Everywhere.
Then I searched the sitting room and I went upstairs. And if I could remember vividly, àwọn aago tí mo rí, they were leather wristwatches. So kò tiẹ̀ wá sí probably bóyá orí mi tí ò dẹ̀ pé kò jẹ́ kí n mọ̀ wípé gold ó wà bẹ́ẹ̀.
Orí tèmi náà ò pé gan.
Kò pé.
Torí mi náà rí.
I'm happy you saying it.
Yes.
So, tó bá jẹ́ pé Nàìjíríà dá, madam, I'm being sincere with you. I cross my heart, you get. Ó yẹ kẹ́ di detective on the spot. Torí wa ò pé. I don't know what we're doing. Ah, mọṣẹ́ ìyá kò ṣe because I don't know why we'll be here for hours. Nǹkan tá a rí ṣe. Mo dẹ̀ máa ń sọ fún ẹ bó ṣe máa máa ranjú mọ́ṣẹ́. Èèyàn dẹ̀ dé, ó dẹ̀ kọjá ní dining table yẹn, ó dẹ̀ rí aago. Lọ́gán. Lọ́gán tí wọ́n wọlé, wọ́n rí aago.
What a perfect job.
A perfect one.
Perfect.
So, but the question now is, Madam Boss, the greatest of all detectives, ẹ jọ̀ọ́, ibo lẹ ti rí aago àti wípé báwo laago ṣe débẹ̀?
Sir, I saw it on the dining table.
Really?
Please, sir.
Oh, okay.
Orí dining mo ti mọ́ go, mo rí lórí dining ní àti ayé mi bàjẹ́. Àti mi jọ, bàjẹ́ ọ́fíìsà mi mọ́ kókó.
Ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ ra dining? Ṣáná ni. So the same dining táwa search nígbà táwa bí fún 4 hours tá a rí anything, náà ti rí aago yìí.
Ó mọṣẹ́ ni.
Or maybe she must have some magical powers connected to voodoo tó lò láti fi rí aago yìí. Àǹtí, ẹ má sunkún mọ́. Àwọn wà bí wà arrest yín.
At all.
And tó bá bí mi dáadáa, màá mọ̀ wípé mood tẹ wá ni ò jẹ́ kẹ́ ẹ lè rántí àwọn nǹkan kan pa aago yìí.
Oh, she's tensed.
Yeah, she is. She's tensed. So I think I need more time láti calm nerves yín down. Yeah. Ẹ gbogbo ẹkún yẹn filẹ̀. It's no important now. Every day, ẹ jí, ẹ wẹ̀, ẹ jẹun, ẹ wo TV, ara yín á balẹ̀, ẹ lè rántí àwọn nǹkan kan tẹ́yìn gan mọ̀ pé ẹ lè rántí pa aago yẹn, ẹ rántí, ẹ lè sọ fáwa.
I do vodka when I'm tensed, but not on duty. Not on duty.
Maybe she can She can do Dom Perignon, Pina Colada, maybe some Ace of Spades.
Cognac. Oh, you in the spirit. You in the spirit.
So we'll be back in 3 days, ma.
Yeah.
A máa wá padà bí yín láwọn questions kankan tẹ́ máa jẹ́ ká mọ̀.
As the boss.
Yeah. Madam, ẹ má stress wọn, ọkàn wọn balẹ̀. Kó jẹun. Wọ́n wà okay.
Oh,
Yes.
Dave, in my years of experience on this job, I must give kudos to you. You need to go back to police college.
Hey!
Dave will get a leave. We'll be here in 3 days, ma'am.
Thank you very much.
Alẹ́ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́.
Àǹtí mi mọ kọ́kọ́ pẹ́ tó padà bọ̀ 3 days. Àǹtí mi, ẹ̀wọ̀n lélẹ́yìí, ẹjọ́ ẹjọ́, àǹtí mi, ẹ̀wọ̀n ní ẹjọ́. Àǹtí mi, ẹ má ṣe báyìí, ẹ fẹ́ rán mi lẹ́wọ̀n. Ẹjọ́, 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 àǹtí mi.
Moyo, how are you?
Fine, sir.
Sure. Yeah, mo sọ pé o fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sir, ọ̀dọ̀ daddy ni.
Kí ló tó wàá ti bá mi sọ lórí fóònù?
Èmi ní báyìí sọ lórí fóònù, mo ṣe ní pé kẹ́ wá pé kí n rí yín.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Actually sir, òun gbà ń wá daddy mi kiri yìí náà ni ọkàn mi ò balẹ̀, èmi náà ṣe wá bẹ̀rẹ̀ sí í ṣe research.
Yeah.
So mo wá ti rí ọ̀wọ̀n kan tó jẹ́ pé expert ni wọ́n nínú kọ́ wáyàn.
O rá àwọn tó lè rescue ẹ?
Yes, sir.
I don't get.
Nǹkan tó wọn people yẹn máa ń ṣe nìyẹn, ibi tí specialization tí wọ́n nìyẹn, wọ́n máa ń wáyàn tí kidnapper bá kidnap èèyàn báyìí, òun ló máa rescue ẹ̀ bọ́ta. Mo ti wá bá wọn sọ̀rọ̀, ọ wá tí mo kidnapper báyìí. Bẹ́ẹ̀ ni sir.
Ó ti mọ àwọn tó kidnap daddy ẹ?
Bẹ́ẹ̀ ni sir.
Ó dẹ̀ ti bá wọn sọ̀rọ̀?
Ah, mo bá daddy sọ̀rọ̀ lórí fóònù. Bẹ́ẹ̀ ni. Ah, tí daddy béèrè sí pé ọmọ mi o, wọ́n kidnap mi o, ìyà ń jẹ mi o, ara ro mi, wọ́n fún mi lóúnjẹ, wọ́n fún mi lóúnjẹ, wọ́n fún mi lómi o, ẹ gbà mí o, ẹ fún ikọ̀ kíkọ́ tó bá béèrè ní kẹ́ fún wọn, kọ́ fi mí lẹ̀ o.
Ó bá daddy ẹ sọ̀rọ̀ lórí fóònù?
Bẹ́ẹ̀ ni sir. Wọ́n wá sọ pé tí a bá fẹ́ gbà wọ́n ní pé a ní ìdòwò, ní pé òun ló máa fi.
Ó fẹ́ release ẹ̀?
Yes, sir.
Fún wa tá a bá fún ọ lówó?
Yes, sir.
Okay, that's fine, that's fine, that's fine. Èló ló fẹ́?
Kò tó wá béèrè ni pé wọ́n ní òun fẹ́ ₦4 million, pé ₦4 million lòun fẹ́, ní pé tóun bá ti gba ₦4 million báyìí, ní pé òun máa in 12 hours, ní pé daddy máa bọ́ta, wọ́n máa bá wa lé.
₦4 million?
Yes, sir, ₦4 million.
Ó dẹ̀ sure pé máa fi daddy ẹ̀ sílẹ̀?
Ah, mo sure, mo sure. In fact, wọ́n ní pé in less.
Now, now listen. Má bá any other person sọ.
Okay, sir.
Má wá owó síbòmíì. Okay?
Bẹ́ẹ̀ni sir, owó ní ₦4 million.
Báwo ló ṣe fẹ́ owó yẹn, cash àbí
Cash, cash, cash wọ́n sọ. Wọ́n ní pé wọ́n make a specific pé cash o. Wọ́n ní ká mú.
Ibi táwọn ènìyàn wà la máa gbówó yẹn lọ.
Bẹ́ẹ̀ni sir.
Ha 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 ma God. Okay, all right, don't worry. I'll sort it out.
Okay, sir.
I'll sort it out. You understand what I'm saying?
Okay,
So wàá fún mi contact àwọn kidnappers yẹn, èmi á wà ní forefront yẹn, màá bá wọn sọ̀rọ̀, màá exchange owó, wọ́n á dẹ̀ release bàbá yẹn.
Ẹ kí fún contact wọn. Yes. Ẹ sá, ẹ wo ìgbà tó ń sọ̀rọ̀ lórí fóònù, wọ́n ní pé wo ẹ má try láti add for ni o, ẹ gbọ́dọ̀ gbowó yẹn dé o, ₦4 million ní kẹ́ gbé wá o.
Just keep quiet. Ṣé 4 million ni màá fi ẹ̀mí bàbá ẹ̀ ta kite ni?
Okay, sir.
Kò possible now.
Yes, sir.
Kí ni mo fẹ́? Mi ò need nǹkan ọlọ́pàá lọ, mi ò need anything. I'll just take the money there and I'll take your father out.
Thank you, sir.
Eh?
Thank you, sir.
So send the contact wọn sí mi, please, and I'll talk to them. I'll pick it up from there.
Okay, sir.
Ṣé ti gbọ́?
Okay, sir.
Má worry, a máa rí daddy ẹ̀. Daddy ẹ̀ máa dé.
Ẹ máa bá mi gbé owó yẹn lọ àbí?
No problem. Màá send cash.
Ẹ ṣé, sir. Thank you, sir.
That's fine, that's fine. Ṣé gbọ́? Bàbá ò ní dé. Dékè. Ah. Iṣẹ́ nǹkan máa jẹ́ kí bàbá yẹn. Majek.
Bàbá.
Mi fẹ́ kẹ́ gọ́ra yín rárá o. Mi fẹ́ kẹ́ gọ́ra yín rárá rárá ni. Ṣé bó ṣe wà yẹn? Máa gbé ₦4 million fún yín. Ẹ máa gbé lọ fáwọn people yẹn. Tẹ́ bá ti wá gbé débẹ̀, Nǹkan tí mo fẹ́ lélẹ̀, tó bá já àwọn mẹ́rin ló wà, ẹ pa mẹ́ta nù wọn. Ṣòro ẹ̀kan tó kù, ẹ fòun lẹ̀, á sá lọ. Ìkanra yẹn ló máa fi lọ pa bọ̀bọ̀ yẹn, wọ́n á pa ọ̀rẹ́ mi. Láàrin mi àti ẹ̀mí ìfẹ́ kó padà, mi tí ẹ fẹ́ mọ bó ṣe jẹ́, mi ìfẹ́, mi kò fẹ́ kárí mọ́ àtẹni tó gbé àtòun, mo kò fẹ́ kó tiẹ̀ lọ́kọ́ padà nù. Ó ti yẹ ń sìn. Tó bá jẹ́ márùn ni wọ́n, ẹ pa mẹ́rin, kó kọ ẹyọ kan. Ṣé kí n má wàá tán ẹ? Tẹ́ bá ti rí wọn pa, ṣùgbọ́n pé wọn ò ní rántí owó wọn, á já dànù ni. ₦4 million tẹ́ gbé lọ tó jẹ́ ransom tí wọ́n yẹn, máa jẹ́ kó di tiẹ̀, ó di tiẹ̀ dànù.
Bàbá, ẹ̀mí ni wípé tá a bá pa wọn, ₦4 million tẹ́ ẹ sọ yìí, owó wa ni.
Owó ẹ̀ ni o. Tẹ́ bá ti mú wọn kó ẹyọ kan, mo fẹ́ kí ẹyọ kan yẹn kó fi kanra kó lọ pa àwọn síbẹ̀. Èmi ò mẹ́ni tó gbé, mi ì dẹ̀ fẹ́ mọ̀, àmọ́ mi fẹ́ kó padà. Wọ́n bá padà, ó máa affect mi. Tó bá ti affect mi, ó ti affect yín. Nǹkan tó bá bọ́jú, ó di dandan á bá mú.
Àlàyé Ìkọ̀tún, ẹ need láti làágùn jìnnà.
Àṣírí.
Ẹ̀yin náà mọ̀ wípé iṣẹ́ táwa ń ṣe jẹun ni ẹ ó ti yẹ̀yìn sí.
Àṣírí.
Consider it done.
Done.
Ẹ bàbá, ẹni ká pa àwọn mẹ́ta, ẹ ṣe jẹ́ ká kúkú pa ogun wọn.
Irọ́, tó bá pa gbogbo wọn, ṣóun ò ní escape ni? Ó máa padà escape, ṣùgbọ́n tóun bá padà lọ, ìkọ́ra àwọn tẹ́tí panu wọn á fi pa àwọn síbẹ̀. That's it. Experience ni experience.
Ó tọrọ lẹ sọ, bàbá. Wọ́n ti kú.
Wàá ṣeré, máa jẹ́ ₦4 million ti ready.
Wọ́n ti kú. Kò sí wàhálà.
Wọ́n ti gbé délé fún mi.
Kò sí wàhálà. Alára.
Ok, òun náà lè fẹ́ pé fún ẹ tó wá dé fún wa.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Ẹ̀yin méjèèjì ò ní ràánú gbà. Ẹ wo, ìwọ rò pa àní gbọ́ ni. Láti ọjọ́ 4 gbáko sẹ́yìn tí wọ́n ti ń wọ́ ọmọ tèmi, ò lè sọ fún mi wípé mọ́mí o, mi ò lọ́mọ yín. Aṣọ lórí burúkú ni abórí.
Mami, ọ̀dájú lélẹ́yìí. Mami, ẹ̀yin gan máa ń fọ̀ hand mi. Ọ̀tọ̀ ní nǹkan tèmi àti yín plan láti lé. Ẹ wá débi, ẹ wá ń ba rojọ́ ẹni tó yẹ ká kí wọ́n ká ba ti àwọn méjèèjì.
We are on the case, sir. We'll soon resolve it.
Ó ti sú mi, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ bá mi wọ́kọ́ mi. Ẹ wo wàhálà tí mo ń go through léyìí ti pọ̀ jù. Ìyókò mi ti fẹ́ pa mí, wọ́n ti fẹ́ pa mí, ẹ ṣàánú mi, ẹ bá mi wá. Ẹ jọ̀ọ́.
Madam, ẹ farabalẹ̀. Ṣe bọ́?
Ti farabalẹ̀.
Kẹ́yìn tó pè wá náà làwa náà ti lérò láti pè é, because kì í ṣe ibi tí a fojú sí tẹ́lẹ̀ lọ́nà wá gbà ó.
Kí ló ṣẹlẹ̀?
Yes, there's a new development.
Mo gbé, ṣé ti rí ẹni tó mú kọ mi ni? Ṣé ti rí tó kidnap ẹ̀ sí ni? Àbí ṣó ti pa ni, àbí kí ló ṣẹlẹ̀?
Madam, ǹjẹ́ ọkọ yín sọ fún yín wípé bóyá òun ní plan or bóyá òun tiẹ̀ wá into politics?
Politics? Politics bá wọ ọkọ mi.
Ọkọ mi ò ń ṣe politician.
Ẹ wo, ẹ̀yin lè máa mú o, torí a gbọ́ wípé ọkọ yín ó dinú díẹ̀.
Jínú kí ọkọ mi ò ṣe politician, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe tí mi ò ní mọ̀. Kò ṣe politician.
Okay, madam, I will tell you with all confidence pé ọkọ yín politician ni wọ́n.
Kò ṣe politician.
Okay, madam, let's take it this way.
Sir. Ẹ ṣe nǹkan.
Ṣe mọ̀ pé ìgbà míì a lè má fẹ́ káwọn èèyàn mọ nǹkan tá a fẹ́ ṣe, bóyá a fẹ́ ṣe as a surprise fáwọn èèyàn wa, but ọkọ yín ó join politics and in the process wọ́n fẹ́ lọ fún primaries, so wọ́n wá ní pé kóun má tí ì lọ fún primary yẹn because wọ́n mọ̀ pé ó máa win tó bá ṣe primary yẹn. So ìgbà tí ó di àríyànjiyàn, ah, má lọ fún primaries, má lọ, má lọ, èèyàn tó fẹ́ compete pẹ̀lú ẹ̀, ó sọ fún ó ní kò ní di ọjọ́ primary yẹn, and it was an inner caucus kind of primary, kò ń ṣe general primaries.
Ha! Mo gbé, ẹgbà mi o. Ẹ wo ọ̀gá ọlọ́pàá, àti pé ó fẹ́ jẹ́ politics, ó jẹ́ politician. Ẹ wá bá mi ṣàlàyé fún ìyá ìmọ̀lẹ́ ẹjọ́.
Jẹ́ kán pa mí sí bíbá ẹ jọ̀ọ́, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ wá bá mi ṣàlàyé o.
First and foremost, mo fẹ́ apologize fún nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Mi ò ní choice ju kí n follow nǹkan tí màámi bá ṣe. And nǹkan tí mo fẹ́ sọ gangan kọ́ nìyẹn. Kọ́kọ́ èèyàn mẹ́ta sílẹ̀, kọ́ wá mú 200 méjì, kọ́ ní kí wọ́n pín dọ́gbadọ́gba. Ìyẹn àwọn mẹ́ta yẹn, báwo ló ṣe máa pín?
Èèyàn mẹ́ta, 200. Ó máa le díẹ̀ o.
Nǹkan tó máa fi lé nìyẹn tí ẹ bá kúrò nínú ilé yìí fún màámi. Piece of advice tèmi fẹ́ fún yín ni wípé àtẹ̀yin o àti àbúrò yín, tó bá ti di ní àárọ̀ ọ̀la, kẹ́ máa lọ sílé bọ̀dá mi tó wà lẹ́kọ̀ọ́, kẹ́ fi ilé Ìbàdàn yín lẹ̀ fún màámi.
Ká fi Ìbàdàn lẹ̀, èmi àtàbúrò mi.
Yes.
Ìyẹn máa le díẹ̀, mi tí ì rọ́kọ mi. Mi tí ì rọ́kọ mi.
Àyìnkẹ́, bó ṣe máa lè mọ́ wà tàbúrò ẹ nìyẹn tí yóò bá kúrò ń bí. Ṣọlọ stupid ni. Nǹkan tí màámi bá ṣe, òun ni máa follow. Mi ò ní kọ̀ láti bá wọn tún dùn ẹ́ lẹ́lẹ́kejì.
Ẹ wo, àǹtí mi, ibi yìí mo ti rí.
Níbo?
Ibi yìí mo ti rí fóònù ọkọ yín tó ti scatter síbẹ̀ torí ẹ̀mí ṣe tán.
Níbí báyìí. Ẹni ìtàn. Ẹni ìtàn. Ha! Ìwọ Ọlọ́run máa ṣàánú mi o. Aago tá wá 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 títí tá a rí, ìwọ náà ló rí ibi tágo wà, ìwọ ló mágo wá. Ìwọ ló tún rí fóònù ọkọ mi tó ti wà scattered níbí báyìí tó tún mú wá. Ẹni ìtàn, níjọ́ wo ló dé bí?
Àǹtí mi, ẹ̀yin náà lẹ ní kí n máa bọ̀ náà.
Èmi kọ́ ni mo pè ẹ́, èmi kọ́ ni mo pè ẹ́, èmi kọ́ ni mo pè ẹ́. Ó ti ṣíwájú mi débí, ó ti ṣíwájú mi débí, ẹni ìtàn, ẹni ìtàn, ó ti ṣíwájú mi débí, ìwọ ló tún rí fóònù ọkọ mi tó wà scattered.
Bọ̀ àǹtí mi, ẹ̀yin lẹ ní máa bọ̀, èwo ni pé mo tún ṣíwájú yín débí.
Ó ti ṣíwájú mi débí. Ó ti ṣíwájú mi débí.
Àǹtí mi, ẹ wo, ẹ wo, ibi mo ti rí fóònù ọkọ yín, mi ìṣàtàn bí mo ṣe rí tí mo rí pé ó ti switched off, mo dẹ̀ rọra fílẹ̀ mo wá mú fún yín náà.
Ó ṣe jẹ́wọ́ ló ń rí gbogbo ẹ̀. Ó ṣe jẹ́wọ́ ló ń rí gbogbo ẹni ìtàn.
Àǹtí mi, ṣé ẹ̀ nígbàgbọ́ nù mí ni? Ibi tí mo ti rí fóònù ọkọ yín, ṣé mo ti wá jẹ̀bi pé mo tún rí fóònù ọkọ yín sìn, mo tún wá fún yín ni? Àǹtí mi, ẹ máa jọ, ẹ má jẹ́ káwọn ọlọ́pàá yẹn mọ̀ pé mi mo rí fóònù, ẹ má tún kó bá mi lẹ́lẹ́kejì.
Ẹni ìtàn, ẹni ìtàn, àtago àti fóònù, ìwọ lórí méjèèjì. Ó ti dáa.
Àǹtí mi.
Ìwọ ló rágo, ìwọ lórí fóònù.
Ah!
Níbí yìí náà.
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi báyìí.
Hello, ọ̀gá ọlọ́pàá.
Hello, madam. Báwo ni? Ṣé wà okay?
Ẹ kúrọ̀lẹ́. Ẹ wo, mo rí evidence kan tí mo fẹ́ fi hàn yín báyìí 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 báyìí.
Okay.
Mo rí fóònù ọkọ mi ní abẹ́ washing machine.
Oh, okay.
Ní ẹ̀ǹkùnlé ni.
Fóònù ọkọ yín lábẹ́ washing machine. Ah, ẹ̀yin gangan gan lẹ́dẹ̀ẹ́ rí.
Èmi fún ara mi ni mo rí. Mo rí ń bẹ̀, ó ti kúrò nínú pouch ẹ̀. Iwájú ẹ̀ gan dẹ̀ ti sọ, ó dẹ̀ ti kú. Mi ì dẹ̀ tí ì tán di bí mi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mi ì tí ì tán, ìtorí ẹ̀ mo ní ṣe kí n pè yín.
Ah, that's good, that's good, that's good. Nǹkan tẹ́ máa ṣe ń sìn ni pé ẹ máa mú fóònù yẹn bọ̀ station sí. A máa ní ìdẹ̀.
Kí n wá sí police station.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, yes.
Ó dáa, mo ti gbọ́.
All right, all right. Ẹ má pẹ́ o. Thank you.
Ah, Ọlọ́run, kí leléyìí báyìí torí Ọlọ́run. Ah! Ah! Wọ́n tún ní wá sí police station. Ṣé mi ò ní jẹ́wọ́ pàbúrò mi lórí fóònù yìí báyìí? Mi máa fẹ́ wà lọ́mọ tó. Ah, ọmọ Ọlọ́run, má má jẹ́ kó tún detain mi lé ní báyìí o. Eh, Ọlọ́run. Ah, kí n lọ gbé báàgì náà.
Níbo ló wà ó ọkọ mi? Àyànfẹ́, mo fẹ́ rí ọ padà wálé ọkọ mi.
Àbọ̀ ní ohun tó ṣẹlẹ̀ ni. Wọ́n níyàwó ẹ̀gbọ́n ẹ̀ sọ wípé kí wọ́n wá arrest wa, ká máa bọ̀ wá sí police station. Sórí ìwọ má sọ̀rọ̀, tí n bá dé police station yẹn, oh my God, máa fi lákàlàkà.
Màámi, ẹ̀yin ẹ̀fọ́ agbọ́lẹ̀fọ́ nìkan, àgbàlagbà lẹ́yìn, ẹ̀yin ẹgbẹ́ bì kan jókòó sí.
Mo dárò, mo jẹ́rìí ẹ̀.
Tí n bá dé station yẹn, máa lu tí ẹ bàjẹ́. Kọ́kọ́ kọ́ tèmi àti ẹ̀ láàrin 10 minutes, máa kọ́kọ́ ba ní ayé ẹ̀jẹ̀ náà. Àwa ló ní kó wọ́n arrest. Ipa àwọn ọmọ mi sí bọ̀dá mi wà. Àwa la gbé bọ̀dá mi pamọ́. Ah! Hey!
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká lọ, tá a bá dé station. A máa mú bọ́tà fún yín. In fact, a máa create feed fún yín.
Hey, well played.
Ṣe bẹ́ẹ̀ fẹ́ nà ni ẹ máa wá bá wí dáadáa.
Ẹ ṣe.
Ẹ má fẹnu nà bíbá rárá.
Ẹ ní dáàbò pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn.
Ẹ má fẹnu nà bíbá.
Wọ́n ṣe.
Ẹ kàn ra tẹwà fún 5 minutes.
Ẹ jẹ́ ká lọ.
Ó pọ̀ jù.
Tí bàbá yí ẹ̀jẹ̀ fún yín kẹ́ pèmí lọ́ba lè. Àwa ló ní kó wá gbé nílé bọ̀dá mi. Màmí.
Ẹ tiẹ̀ dúró.
Láti.
Ẹ máa lọ discipline station jà lẹ́ máa.
Ẹ nìṣó ọ̀ kí ló kọ́ mi? Èmi kẹ̀. Ẹ̀yin mo bá ojú àtàyè tẹ bá débẹ̀ tí bàbá yín lọ pa wẹ̀rẹ̀ kọ̀ǹplénà tí bàbá yín bá tiẹ̀ jẹ́.
Màmá,
Sá.
ẹ pẹ̀lẹ́. Ṣé rántí wípé nígbà tí a bí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọ yìí, ẹ fi jẹ́ kó yé wa wípé ọjọ́ 2 sí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lẹ bọ́mọ yín sọ̀rọ̀ kẹ́yìn, àbí bẹ́ẹ̀ kọ́? Màmá,
Sá.
báwo ni wọ́n ṣe wá rí fóònù ọmọ yín? Nígbà tá a dẹ̀ máa tún fóònù yìí, a rí wípé ẹ ṣì bọ́mọ yín sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ as early as 5:40 a.m. láàárọ̀ kùtùkùtù. Kí ló ṣẹlẹ̀, màmá?
Ẹ òótọ́ ni, ó pè mí láàárọ̀ ọjọ́ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún mi ni. Ó pè mí.
Màmá, àgbàlagbà nìyẹn.
Sá. Bẹ́ẹ̀ ni.
Ọmọ yín tẹ́ bínú ara yín, ó pè yín láàárọ̀ kùtùkùtù, ń ṣàdúrà fún yín. Àbí ẹ̀yin lẹ pè tẹ́ ń ṣàdúrà fún?
Èmi ni mo pè é. Èmi ni mo pè é tí mo ṣàdúrà fún kíkankíkan. Mi ò mọ̀ pé àrímọ́ àgbọ́mọ nìyẹn o.
Màmá, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé ọmọ yín obìnrin tó wà ní ọ̀dọ̀ wa níbí báyìí, ó ti jẹ́wọ́.
Rọ́mọkẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ti jẹ́wọ́ fún wa wípé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, àjọmọ̀ ẹ̀yin méjèèjì ni. Kí lè wá ń parọ́ fún? And a ti assure ẹ pé tó bá di ọ̀la máa fílẹ̀ wọn máa lọlé, kò ní ṣẹ̀wọ̀n. Yes.
Kò lè lọ sẹ́wọ̀n, ó ti jẹ́wọ́.
But bóyá jẹ́wọ́ sìn, a máa fi òun lẹ̀, òun máa lọlé. Bẹ́ẹ̀ tẹ́yìn ò bá jẹ́wọ́ fáwa, ẹ̀wọ̀n ló wà wájú yìí o. Ìbá dáa kẹsùn.
Ó jẹ́wọ́.
Yes.
Rọ́mọkẹ́.
Yes.
Òótọ́ ni, ìyá ẹgbẹ́ mọyì ọmọ tó bí.
Màámi, ẹ ti gbàgbé ọ̀rọ̀ mi.
Ọkọ mi, sórí patí tí mo múra fún yìí, wọ́n ti ń jẹun o, wọ́n á mọ̀ yìí pé oúnjẹ tí mo fẹ́ sè fáwọn níbẹ̀ lélẹ́yìí ó yàtọ̀.
Màá.
Bẹ́ẹ̀ni, Alásèpọ̀ oríṣiríṣi lóòótọ́.
Ọlọ́run.
Bó oúnjẹ tẹ̀yin bá sè, wọ́n máa gé ẹnu wọn jẹ ni. Wọ́n tún máa ask for more.
Ahọ́n gan á gé.
Ẹ màmí, ọ̀rọ̀ party tẹ̀ ń sọ yìí ló jẹ́ kí n rántí pé bọ̀dá mi láwọn ń bọ̀ ní Ìbàdàn, wọ́n ń bọ̀ ní party ní next week.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó sọ fún mi.
Ṣé mọ̀ pé this is the right time tá a gbọ́dọ̀ ṣe nǹkan tá a ti ń plan fún wọn for a very long time.
Kí ni nǹkan náà?
Màámi, ṣé ìyẹn gbé ọmọ iye ọmọ tó bí ni? Ṣe bóun mọ̀ yín sí ìyá ni?
Èmi Èmi ti gbàgbé.
Màámi, ẹ tètè máa ń gbàgbé nǹkan. Ṣe bóun ló mọ̀ yín sí ìyá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn mọ̀ sọmọ? Ṣé ẹ mọ ìyàwó tẹ bí?
Rárá.
Nǹkan tá a fẹ́ ṣe fún wọn yẹn, ẹ jẹ́ ká tètè ṣe kí gbogbo ogún tán ní kó lè jẹ́ tiwa, because tán bá ti lọ tán, ta ló fẹ́ gbógun fún? Ṣe bá wà àbúrò ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí lẹ tún dúró ṣe?
Gbogbo ogun náà jẹ́ ti ẹ̀yìn pátápátá.
Bẹ́ẹ̀ ni màámi, kí ló tún kù?
Ah! Ìyá ẹgbẹ́ mo yẹ ọmọ tó bí lóòótọ́ o. Ikú làákàyè ọkọ mi kọ́lé ò ní dọ́gba.
Màámi, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe bó mú àdé kan wá pé
Ẹ ń bo lọ́fẹ̀sán, wọn ò lè sùn bí kọ́kọ́ yàtọ̀ sílé wọn bí.
ayé àdá.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà ti mọ̀, tó bá sùn ilé ẹ̀ ló máa ṣe é ṣe fún wa, ṣùgbọ́n tí ò bá rí lè sùn tó, mo gbà á ládùúrà ṣá kó sùn lé ẹ̀.
Màámi, ẹ mọ̀ pé bọ̀dá mi wọn láìkan máa lọ ilé tó ní tó tún fáìn jò tẹ́ ọ̀nà báwo náà ṣe ní sùn ilé yẹn náà máa sùn ibẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ bá yín gbá àwọn eléyìí. Ẹ jẹ́ ń gbélé. Ṣé lè nìkan lè máa gbá àwọn eléyìí?
Mama,
Sá.
níwọ̀n ìgbà tẹ́ tí cooperate, ẹ ti jẹ́wọ́ fún wa,
Bẹ́ẹ̀ ni.
ẹ ní lọ sẹ́wọ̀n.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan.
Ṣùgbọ́n ẹ máa lọ court.
Ẹ kóòtù?
Yeah.
Níbo náà ti ń dájọ́ ẹ̀wọ̀n?
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́?
Kóòtù, ẹ má jẹ́ lọ kóòtù, ẹ dákun.
Mama,
Sá sá.
ẹ máa lọ court. Àṣà sọ pé máa lọ sẹ́wọ̀n. Court lẹ máa lọ.
Ibẹ̀ náà ti ń dájọ́ ẹ̀wọ̀n.
Torí irú ẹjọ́ bí eléyìí, court náà máa ń gbé lọ. Ẹ máa gbàdúrà kí nǹkan tádájọ́ bá ti sọ kó favour yín. Bákan méjì ni. Èsì dá kán dájọ́ ẹ̀wọ̀n fún yín, ọkọ̀ dájọ́ ikú fún yín. Torí wípé apààyàn ni yín. You are a murderer.
Ikú. Èmi bá mi o.
A ó ṣe, ó máa ṣe, yé pa inú ẹ̀dá jìn kò ṣe é rí. Má ṣe ara mi o. A ó ṣe, ó máa ṣe, yé pa kàyéfì ńlá lọ̀rọ̀ yìí. Ta ló lẹ̀bi, ta ló láre o? A ó ṣe, ó máa ṣe, yé pa kàyéfì ńlá lọ̀rọ̀ yìí. Inú mi bàjẹ́ torí mo dé nìyàn. A ó ṣe, ó máa ṣe, yé pa kàyéfì ńlá lọ̀rọ̀ yìí. A ó ṣe, ó máa ṣe, yé pa